Gbọ́ o, Àlùjọ FM òun lẹ fẹ́ máa gbọ́. Bàbá ní bàbá ní bàbá ní Àlùjọ FM lẹ fẹ́ máa gbọ́. Àlùjọ FM, iwájú la wà, lókè lókè lẹyẹ ń fọhùn.
Ayé, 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 ayé ìyàwó ànájà ni ó ẹ̀dá ayé rọra o. Ayé kánjú.
Ahéré dé ọmọ yẹkóyẹkó.
Máa fi gàngàn fálù fálù.
Ọ̀gẹ̀dẹ̀ dé ọmọ yẹ́dòyẹ́dò.
Máa ṣe sáré ju kádàrá.
Òhe ṣe bẹ́ẹ̀ wọ̀lú ọmọ yẹ̀lúyẹ̀lú.
Ayé kánjú.
Ìran ajá lónìí gbígbó, ìran àgbòmọ̀mọ̀ lónìí kíkàn.
Ilé ayé yìí àfọwọ́bá fi sí.
Ìran ẹja ni wàwọ́n ní káwọn lúwẹ̀ẹ́ lálẹ́ odò.
Ìyàwó ànájà.
Bẹ́jà bá sì ń wẹ̀ lọ́wọ́, ìran alákàá sì máa ṣepo tiwọn lọ. Mo ṣèbẹ́ Ẹlẹ́dùmarè ọba wa, ọba akọ́dá, ọba ṣẹ̀dá,
Máa fi rògbòdìyàn o. Ayé
ọba ògbìgbà tí ń gba láìlára, olókìkí ìṣẹ̀ǹbáyé.
Máa ṣe sáré.
Ìbà rẹ lọ́sàn-án tòní.
Ẹ̀dá ayé yìí o. Ayé kánjú.
Lóko aláṣẹ àtolùdarí iléeṣẹ́ tá a ṣe bẹ́ẹ̀ tá a wà yìí.
Ànájà ni ó ẹ̀dá ayé rọra o.
Òun Síkírù Àyìndé ọmọ Adékọ́lá, King Síkírù Àyìndé ọmọ Adékọ́lá.
Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fálù fálù. Rògbòdìyàn.
Ló kọ gbogbo ẹ̀yin tá a jọ máa ṣe bẹ́ẹ̀ túkọ̀ ètò lónìí.
Máa ṣe
Bákan náà ló kọ gbogbo ẹ̀yin ará alẹ́ tẹ́ ẹ ti ń wò wá, tẹ́ ẹ ti ń gbọ́ wa kánrin.
yìí o. Ayé kánjú.
Ojú tẹ́ ẹ fi ń wò mí, ojú náà ò ní fọ́.
Ilé ayé.
Bákan náà létí tẹ́ ẹ fi ń gbọ́ mi náà ò ní di tẹ́ ẹ ń náwó lélẹ́lẹ́ láṣẹ àláwùrà bí.
Ayé kánjú.
Ayé ń kánjú lètò, ètò láyé ń kánjú níkànnì Àlùjọ. Bẹ́ẹ̀ ni alásọyé ló kọ tèmi.
Ẹ̀dá ayé rọra o. Ayé kánjú.
Ǹjẹ́ káàbọ̀ sórí ètò Ayé ń kánjú níkànnì Àlùjọ.
Ló fa rògbòdìyàn o. Ayé kánjú.
Mo ṣe bẹ́yìn náà tí mo bá ṣe máa ń ṣe kinní ọ̀hún.
Sáré ju kádàrá lọ ẹ̀dá ayé yìí o. Ayé.
Ẹ mọ̀ pé bá aago 1 ọ̀sán bá ti ró kege báyìí látọjọ́ Monday tí ìdọjọ́ Thursday, ó náà lètò Ayé ń kánjú mọ́ ń bá fẹ́fẹ́ sọ̀rẹ́.
Ayé kánjú.
Ẹ lè mọ láǹfààní àti wò wá lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook wa @Alùjọ́FM, bákan náà lórí TikTok @Alùjọ́FM, lórí Instagram @Alùjọ́FM, lórí YouTube ní @Alùjọ́FM.
Ọwọ́ mi ò tó. Fa rògbòdìyàn o. Ayé.
Bẹ́ẹ̀ ṣe wọ́n wò wẹ́, bá ní ṣíà kínní ọ̀hún lógúnlógún, ẹ bá ní ṣíà rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n.
Kádàrá
Ẹ jẹ́ kó kárí ilé, kó kárí oko. Ẹ jẹ́ káwọn èèyàn jàǹfààní kí wọ́n rẹ́kọ̀ọ́ kọ́ lóríṣiríṣi.
Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀ ní. Ayé kánjú.
Bó o lá ṣe ṣe kinní ọ̀hún lọ́sàn-án tòní. Mo ṣe bẹ́yìn náà mọ̀ wípé abala méjì lètò Ayé ń kánjú ló pín sí.
Ẹ̀dá ayé rọra o. Ayé kánjú.
Abala àkọ́kọ́ níbi tá a ti máa ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ ti máa láǹfààní àti gbọ́ ìmọ̀ràn níwọ̀n bàbá ṣe máa ń mú wá.
Ló fa rògbòdìyàn o. Ayé kánjú.
Bẹ́ẹ̀ ni abẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì
Máa ṣe
òun láti máa sọ àwọn tí wọ́n sáré ayé tí ó ilẹ̀kùn sì ṣe bẹ́ẹ̀ tílẹ̀kùn mú wọn lọ́wọ́.
Ayé, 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 ayé ìyàwó ànájà ni ó ẹ̀dá ayé rọra o. Ayé kánjú. Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fálù fálù. Rògbòdìyàn o.
Àwọn tílẹ̀kùn mú lọ́wọ́ la máa ń sọ lábala ẹlẹ́ẹ̀kejì o.
Máa ṣe sáré.
Àmóyá wá gbọ́ná.
Ẹ̀dá ayé.
Ìwọ tó ń wáyé tipátipá, mo fẹ́ dirú, mo fẹ́ dọ́gbọ̀n, ẹ wò ó.
Ilé ayé.
Ẹ̀ka àpolówó ọjà wa ni màá kọ́kọ́ lọ.
Ayé kánjú.
Bẹ́ẹ̀ ni ńgbà bá tẹ̀ka àpolówó ọjà dé, á bọ́ sábàlá àmọ̀ràn ká tó bọ́ sábàlá Ayé ń kánjú. Mo ń lọ́wọ́, mò ń bọ̀ wá. Alásòye ló kọ tèmi, ètò Ayé ń kánjú tẹ̀síwá, ó ń tẹ̀sọ́wọ́ wájú.
Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Fuminic Integrated Service is the number one in Nigeria. Our services are comfortable, reliable, and Enjoyable. We are always there for you whenever you are in need of dispatch bike delivery, bills payment service, international courier, general logistics service, POS service, and also terminal purchase. You can call or DM on WhatsApp on this number 081 35 89 4703. Fuminic Integrated Service is the best for you.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé tó ko, orúkọ mi ni Afeez Ẹniọlá tí gbogbo wa mọ̀ sí Oníléré. Kò sí nǹkan méjì tí mo ṣe wá bí ju pé mo fẹ́ jẹ́ kẹ́yìn ara ilé kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wo Àlùjọ FM online TV station ni.
Mọ́mì Tósìn, látìgbà tẹ́ ẹ ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọ́n tún fi comment jẹ yín yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá gbà mí, ó mà sún mi o. Látìgbà tí mo ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọn ò share, even wọ́n tún fi comment jẹ mí níyà. Kí lọ̀nà àbáyọ?
Ìyá Tósìn, mo sọ fún yín, ẹni mọ̀nà là ń tẹ̀lé. Iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM ló ní pé ká ṣe like, comment àti viewer. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí followers tó jẹ́ níhùn lórí social media, lórí Facebook ní Instagram, TikTok, YouTube, ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM. Ẹ pè wá àbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa 08028394626. Lẹ́ẹ̀kan sí, 08028394626. Ogun a ò ní viewer, a ò ní followers, ìyẹn ti dohun ìgbàgbé o. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM, àwa ni bàbá.
Rédíò wo lẹ fẹ́ máa gbọ́ o? Àlùjọ FM òun lẹ fẹ́ máa gbọ́. Bàbá ní bàbá ní bàbá ní Àlùjọ FM lẹ fẹ́ máa gbọ́. Àlùjọ FM, iwájú la wà, lókè lókè lẹyẹ ń fọhùn.
Ayé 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 yìí.
Ẹ káàbọ̀ padà látẹ̀ka àpolówó ọjà wa níkànnì Àlùjọ. Ẹ̀yin náà gbé polówó ọjà yín wá ká fi tiwa gbé tiyín lárugẹ, jẹ́ káyé mọ́ tó ń tà. Ìta ń jẹ kọ́ là ń tà, òwe ọmọ onígàárí kọ́ bó ti ṣe ń tà ní ọmọ wọn jẹ. Ebi ń pa wá, ọlọ́sẹ̀ ń polówó.
Ká dára lọ ẹ̀dá ayé yìí o. Ayé kánjú.
Ẹgbẹ́ polówó ọjà yín wá jájí ó bugbájẹ káyé mọ́ tó ń tà, kí wọ́n tiẹ̀ mọ̀ pé wọ́n náà wà tí wọ́n náà ń tajà. Ẹ wò ó, a wà lójú òpó títí Facebook wa at Àlùjọ FM,
Ẹ̀dá ayé rọra o.
lórí TikTok Àlùjọ FM, lórí Instagram Àlùjọ FM, lórí YouTube Àlùjọ FM.
Gọ̀ǹgọ̀ fà ló fà.
Bẹ́ẹ̀ ṣe wá wò, ẹ bá ní share kinní ọ̀hún lógúnlógún, ẹ bá ní tẹ like, ẹ bá ní tẹ comment, ẹ share rẹ̀, ẹ share rẹ̀, share rẹ̀, share rẹ̀ bí àṣà àwọn ọmọ Ìbàdàn.
Ayé yìí o.
Níbo là ń lọ gángan? Ìmọ̀ràn wo ni màá gbà wá? Ayé ń kánjú lẹ́tọ̀ ètò láyé ń kánjú o.
Ayé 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 ìyàwó ànájà ni ó ẹ̀dá ayé.
Gbogbo olùsáré ayé, mo fẹ́ dirú, mo fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ digbá, èmi náà fẹ́ máa bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀.
Máa fi gọ̀ǹgọ̀ fà.
Gbogbo ẹni tó ti mú gọ̀ǹgọ̀ lọ́wọ́ pé òun náà fẹ́ fi fan tó wà lókè, ń tó wà lókè yẹn ṣó mọ tó wà lẹ́yìn ẹ̀. Ẹlòmíràn ju gọ̀ǹgọ̀ sókè láti ní èròǹgbà pé òun fẹ́ fi fan tó wà lókè, a sì domi gbóná síra rẹ̀ lórí. Kí ló ń wá?
Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀ ní.
Mo máa ń sọ lórí ètò yìí pé ẹni bá ṣe bẹ́ẹ̀ tó wà wákùwà yóò rí rí kù rí, ẹni bá sì wá tí ò sọnù kiri yóò rí tí ò sọnù náà he.
Tó máa fi.
Ẹni jẹjẹkújẹ ayàgbẹ́kígbẹ́, ẹni mùmúkúmu atọ̀tọ̀kìtọ̀. Bẹ́ẹ̀ yẹn bá tọrọ owó lọ́wọ́ èṣù, a sì fi gbódìdí nǹkan míì lọ́wọ́ ẹni. Wọ́n ní òfúnni ládìí ẹsẹ̀ fi gbódìdí ọmọ lọ́wọ́ ẹni lèṣù.
Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀ ní. Ayé kánjú.
Mo ṣe bẹ́yìn náà ti rọ́pọ̀lọpọ̀ ẹ̀kọ́ kọ́ nípa àwọn tá à ń sọ̀tàn wọn lórí ìkànnì yìí, àwọn tó sáré ayé tí wọ́n láwọn ò lè dúró dàsìkò tó lúwa mi kọ fún wọn.
Ayé ìyàwó ànájà ni ó ẹ̀dá ayé.
Bẹ́ẹ̀ ni.
Ayé kánjú.
Mo ṣe bẹ́ẹ̀ rántí ìtàn Adétọ̀nà Àlàbí. Adétọ̀nà Àlàbí lówó rọ́lẹ̀ tètè, àmọ́ ńgbà kínní ọ̀hún ṣe bẹ́ẹ̀ tó dé, Adétọ̀nà Àlàbí o, ó padà wá ń sunkún gbẹ̀yìn ni.
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn.
Ayé yìí àfọwọ́bá.
Wọ́n pòwe, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n nígbà pẹ̀lẹ́ kì í fọ́, bẹ́ẹ̀ sì làwọn pẹ̀lẹ́ kì í fàya. Ohun tá a bá fẹ̀lẹ̀ mú a sì ṣe bẹ́ẹ̀ agúnrégé, àmọ́ ohun tá a bá fagídí wípé dandan láà sì jábọ́ lọ́wọ́ ẹni. Pẹ̀lẹ́kùtù la fi tukọ̀ lé ayé.
Ohun ọwọ́ mi ò kàn fà ló fa rògbòdìyàn o.
Bẹ́ẹ̀ yẹn bá sáré títí,
Ayé kánjú.
á kábàámọ̀ o.
Máa ṣe sáré.
Sáré ayé mọ níwọ̀n, kò sáré ayé mọ níwọ̀n bá tá a bá kú tẹlòmíì ní ó jẹ òógùn wa.
Ẹ̀dá ayé ẹ rọra o.
Ayé kánjú.
Èmi ti rẹ́ni tó kọ́lé alájà méjì rí.
Ohun ọwọ́ mi ò
Kókó lọ lé ọ̀hún náà ló ṣe bẹ́ẹ̀, ó kújọ́ kan tí ó kó lọ lé ló bá jáde láyé.
Kánjú. Máa
Bákan náà mo ti rẹ́ni tó ra mọ́tò ńlẹ̀ rí pé wọ́n fi sílé òun ni. Ẹ wò ó,
Ayé, ayé, ayé ìyàwó.
ọjọ́ kẹta tó sílé ọ̀hún gẹ́gẹ́ ló jáde kúrò lókè èèpẹ̀. Ìwọ náà kí gẹ́gẹ́ ló wá ń sáré ayé sí?
Ó máa fi gàngàn fà ló fa rògbòdìyàn o. Ayé kánjú.
Kí gangan ló ń wá ká?
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá ayé.
Ta la sọ̀tàn rẹ̀ lónìí? Ta gangan ló sáré ayé tẹ́ ọ̀rọ̀ rẹ̀ dórí ìkànnì àlùjọ tó dórí ètò ayé ń kánjú?
Ayé, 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 ayé ìyàwó ànájà ni ó ẹ̀dá ayé ẹ rọra o.
Ayé kánjú. Ohun ọwọ́ mi ò tó máa fi
Abídèmí là á sọ̀tàn rẹ̀, ọmọ wọn ní Èkìtì lọ́hùn-ún, Ìlàwé Èkìtì.
rògbòdìyàn o.
Òun náà ládétọ̀nà Àlàbí ti wá o.
Kádàrá lọ ẹ̀dá ayé.
Adétọ̀nà Àlàbí ó tẹ́ kò lanu, ó lù ú kò dùn, ó fà kò já mọ́ ọ lọ.
Ayé,
Ló bá mú kan kéjì ògbòkò aláwo lọ.
ayé ẹ rọra o.
Ayé kánjú.
Adétọ̀nà Àlàbí dọ́dọ̀ alájò.
Kan fà ló fa rògbòdìyàn o. Ayé kánjú.
Bẹ́ẹ̀ ni alájò sọye tí ó gbà lọ́wọ́ Adétọ̀nà o, àlọ́wọ́ Abídèmí.
Ẹ̀dá Ayé kánjú.
Abídèmí ò rówó tálájò ni ó lọ wá wá o, fún bí oṣù kan ló fi wá owó yìí tí ò rí.
Fàkí sílẹ̀ ní. Ayé
Ìtàn yóò jẹ́ ká mọ ọ̀pọ̀lọpọ̀ tí ń lọ nínú ayé, ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin tó wà tí ò sọnù kí.
Ayé, ayé.
Èmi náà fẹ́ máa ra wíìgì 200,000, mo fẹ́ máa ṣe bone straight.
Ayé kánjú.
Èmi náà fẹ́ ra bàtà kan, bàtà ní í jẹ́.
Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn.
Ohun ọwọ́ rẹ ò tó tó fẹ́ fi gọ̀ǹgọ̀ fà, ọ́ padà kábàámọ̀ rẹ̀ ni.
Ayé
Ìwọ ọkùnrin náà, èmi náà fẹ́ máa gun Bẹ́ǹsì, mo fẹ́ gun Lexus.
Ayé kánjú.
Ah! Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè.
Fàkí sílẹ̀ ní.
Ẹlòmíì adolówó àná látàrí pé gbogbo owó tó lúwa mi ti kọ́ mọ́ ló ti ná láàárọ̀ ọjọ́ ayé rẹ̀.
Ayé, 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 ayé.
Èmi náà fẹ́ gun ladies bike tipátipá.
Rọra o.
Ẹlòmíì ń gba $10, ó ń gba $100, $20, àmọ́ kò tó.
Ọwọ́ mi ò tó máa.
Àáfà, ẹ dákun, ẹ fún wa ní update. Bàbá, ẹ dákun, ẹ gbé wa débẹ̀.
Ayé kánjú. Máa ṣe sáré ju ká.
Bàbá, ẹ dákun, ẹ gbé wa débẹ̀ ló kó bá Bídèmí. Abídèmí lù ú kò dùn, ọ̀tẹ̀ kò yanu.
Jà ní o ẹ̀dá ayé ẹ rọra o.
Ayé kánjú.
Àwọn máa tẹ kinní kan gbọ́ pé òun làbídèmí ń ṣe.
Ọwọ́ mi ò tó. Fà ló fa.
Àmọ́ nígbà tó ṣe gbogbo ẹ̀ tí ò jọra, wọ́n sì rí pé àwọn ọ̀rẹ́ òun ti ń gun mọ́tò bọ̀gìnìbọ̀gìnì.
Máa ṣe sáré.
Àwọn ọmọ tí wọ́n tó òun tóun kọ́ṣẹ́ náà ti dé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbọpẹ́. Òní Lẹ́kí, ọ̀la Àjà.
Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀ ní.
Kí gangan ní í ṣẹlẹ̀?
Ayé kánjú.
Ló bá mú kan kéjì o. Abídèmí ṣe bẹ́ẹ̀, ó gboko aláwo lọ. Nígbà tó dọ́dọ̀ bàbá alájò, ó sọrú iṣẹ́ tó ń ṣe fún bàbá alájò pé iṣẹ́ tí mò ń ṣe rèé.
Ayé, ayé, ayé.
Bàbá, bò ó lẹ́ṣẹ̀ gbà mí.
Ohun ọwọ́ mi ò tó máa fi.
Èmi náà fẹ́ máa tẹ́kẹ́ kó sì máa já sówó.
Ayé kánjú.
Mo fẹ́ máa tẹ́kẹ́ kémi náà tiẹ̀ ṣe bẹ́ẹ̀, kémi náà máa lọ Lẹ́kí, kí n máa bọ̀, kí n máa ṣeré lórí omi.
Ayé kánjú.
Mo sọ fún yín pé kò rówó tí bàbá alájò ní kó wá wá, kò rí owó ọ̀yà, owó iṣẹ́ tí bàbá alájò fẹ́ ṣe fún kò rí o. Ló bá ṣe bẹ́ẹ̀, ó ta ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní rẹ̀ kó lè bá àfi rówó tálájò tí alájò sọ tí wọ́n ní ó wá wá.
Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà ló fa rògbòdìyàn o. Ayé kánjú.
Ẹ̀yin kọ́ yìí.
Àlejò ká dára lọ.
Nígbà tó pẹ́ bí oṣù 2, Abídèmí orí owó tí bàbá alájò ní kó wá wá yìí o.
Ilé ayé yìí àfọwọ́bá.
Nígbà tó sì kówó dọ́dọ̀ bàbá alájò, bàbá alájò sọrú iṣẹ́ tí wọ́n ṣe fún Abídèmí. Wọ́n sọ fún Abídèmí pé àwọ̀tẹ́lẹ̀ ọmọbìnrin làwọn nílò.
Ìyàwó ànájà ni ó ẹ̀dá ayé rọra o.
Tó bá ṣe lè tó bá lè ṣe bẹ́ẹ̀ tó lè mú àwọ̀tẹ́lẹ̀ ọmọbìnrin wá.
Mi ò tó máa fi gàngàn fà ló fa rògbòdìyàn o. Ayé kánjú. Máa ṣe sáré ju kádàrá lọ.
Owó rẹ̀ ó dé lóní kúgú gangan.
Ìyàwó ànájà ni ó ẹ̀dá ayé rọra.
Àti á ṣe bá a bá débi iṣẹ́ ṣíṣe là á ṣe ni.
Ohun ọwọ́ mi ò
Àyà bẹ́lẹ̀ ó bá rẹ́.
ló fa rògbòdìyàn.
Adétọ̀nà Àlàbí bá ṣe bẹ́ẹ̀.
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá ayé yìí o.
Ó wá àwọ̀tẹ́lẹ̀ tí bàbá alájò sọ pé kó wá wá, àwọ̀tẹ́lẹ̀ obìnrin ọwà wá o.
Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀ ní.
Ìkan nínú àwọn gbajúgbajà olórin tàkasúfè hip hop ó ti ṣe kọ́ ní àwọ̀tẹ́lẹ̀ ní lógo bẹ́ǹsì. Ẹ wò ó, bàbá alájò ní kó lọ wá àwọ̀tẹ́lẹ̀ yìí wá, ó sì rí wá, ó mú fún bàbá alájò.
Ànájà ni ó ẹ̀dá ayé rọra o.
Bàbá alájò bẹ̀rẹ̀ iṣẹ́ lórí rẹ̀, wọ́n sì jọ múlẹ̀ láàrin ara wọn pé n táwọn ṣe yìí etí kankan ò gbúdọ̀ gbọ́.
Ó máa fi gàngàn fà ló fa rògbòdìyàn o.
Ah! Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yìí ti tẹsẹ̀ bodò tẹ́sí tí wọ́n sì lè yọsẹ̀ mọ́, wọn ò lè mọ kígbe òtútù mọ́.
Ayé yìí o.
Wọ́n tọrùn bọ́tán ni wọ́n tún mọ̀ràn tó wà ń bẹ̀.
Ilé ayé yìí àfọwọ́bá fi
Torí ẹni tó ṣe fún yín ò ní sọ ohun tí ó padà máa bí lẹ́yìn rẹ̀. Ẹ wò ó, nígbà tó ṣe bẹ́ẹ̀ tó ṣe, ó bù ṣe gàdá, ó bù ṣe gàdá o.
Ìyàwó ànájà ni ó.
Ah, Abídèmí owó rẹ̀ dé lóní bìbà.
Ohun ọwọ́ mi ò tó.
Bàbá aláìjò gbé igbá kan fún Abídèmí, igbá náà ṣe gbá onídèérí, igbá onígbọ̀rọ̀ báyìí ni igbá onígbọ̀rọ̀. Wọ́n á fi aṣọ pupa àtàwọn nǹkan kan àtàwọn nǹkan kan wọ́n fi wé tá a lè mọ̀ sọ lórí afẹ́fẹ́.
Ayé yìí o. Ayé kánjú. Ilé ayé
Wọ́n fà àwọn nǹkan kan àtàwọn nǹkan kan wé. Ó sì sọ fún Abídèmí pé ní ọ̀gànjọ́ òru ó wá kéré tó gbúdọ̀ máa ṣe ní ẹ̀ẹ̀mejì méjì láàrin oṣù kan. Ó gbúdọ̀ máa pa ẹ̀jẹ̀ ẹyẹlé funfun báláwù kó máa pa sínú kínní igbá yìí. Tó bá ti pa, ó ti sọ àwọn ògidì àwọn ọ̀fọ̀ tí ó máa pa.
Mi ò tó máa fi gàngàn fà.
Ṣé Yahoo Plus lẹ́yìn pé láàrin bí oṣù bíi mélòó,
Máa ṣe sáré.
owó Abídèmí búrẹ́kẹ́ búrẹ́kẹ́.
Ayé yìí o.
Abídèmí náà di gbajúgbajà tí gbogbo ayé ń ṣe dorí mẹ́ fún dorí mẹ́, ó fẹ́ sáré ló bá sáré ló bá.
Sílẹ̀ ní.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣáná wọlé fábídèmí. Abídèmí tó ti ṣe bẹ́ẹ̀ tó ń lo iPhone 6 tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní lo iPhone tó tí wọ́n ń lò ń gbà náà lọ́hùn tó ń rìn lọ́wọ́. Ó wá tún wá ta lẹ́nu ju gbogbo àwọn tí wọ́n ń gun mọ́tò ṣáájú rẹ̀, ó ta jù wọ́n lọ. Orí mọ́tò tó wọ́n jù ń gbà náà lòun lọ ṣáwọlé. Ó ṣe bẹ́ẹ̀, ọ ilé tó ń gbé tẹ́lẹ̀, ó lóun ò fẹ́ kúrò ládùúgbò ọ̀hún kẹ́lẹ́ bá a mọ ihun tí Ọlọ́run ṣe fóun. Níta tiẹ̀ ń fọlọ́run pè yìí, ó lágbára pọ̀. Ó parọ́ fáwọn òbí rẹ̀, ó ní bísínẹ́sì kan lòun ń ṣe o
Ló fa rògbòdìyàn o.
tówó fi bùrẹ́kẹ́. Ó ra létí mo sọ pé ó ń gbé yìí, ó.
Ó dalé yìí wó, ó sì kọ́ ilé yìí nílé alájà méjì tó ṣe ringide.
Ayé ayé ayé.
Pásítọ̀ chọ́ọ̀chì ló wá sílé yìí.
Ayé rọra o.
Ó tún lọ chọ́ọ̀chì, ó lọ jíjú ọpẹ́ pé Olúwa ló bóun olófòun lówó. Ah!
Ọwọ́ mi ò tó.
Ọlágbára pọ̀.
Fa ló fa.
Níbo náà gbé kinní òun gbà lọ́sàn-án tòní? Ẹ wò ó, ẹ jẹ́ ń lọ sẹ́ka àpolówó ọjà wa, mò ń lọ wá náà, mò ń bọ̀ wá.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Fuminic Integrated Service is the number one in Nigeria. Our services are comfortable, reliable, and enjoyable. We are always there for you whenever you are in need of dispatch bike delivery, bills payment service, international courier, general logistics service, POS service, and also terminal purchase. You can call or DM on WhatsApp on this number 081 35 89 4703.
Fuminic Integrated Service is the best for you. Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé tó ko, orúkọ mi ni Afeez Ẹniọlá tí gbogbo wa mọ̀ sí Oníléré. Kò sí nǹkan méjì tí mo ṣe wá bí ju pé mo fẹ́ jẹ́ kẹ́yìn ara ilé kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wo Àlùjọ FM online TV station ni.
Mọ́mì Tósìn, látìgbà tẹ́ ẹ ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọ́n tún fi comment jẹ yín yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá gbà mí, ó mà sú mi o. Látìgbà tí mo ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọn ò share, even wọ́n tún fi comment jẹ mí níyà. Kí lọ̀nà àbáyọ?
Ìyá Tósìn, mo sọ fún yín, ẹni mọ̀nà là ń tẹ̀lé. Iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM ló ní pé ká ṣe like, comment àti viewer. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí followers tó jẹ́ níhùn lórí social media, lórí Facebook ní Instagram, TikTok, YouTube, ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM. Ẹ pè wá àbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa 08028394626. Lẹ́ẹ̀kan sí, 08028394626. Ogun a ò ní viewer, a ò ní followers, ìyẹn ti dohun ìgbàgbé o. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM, àwa ni bàbá.
Rédíò wo lẹ fẹ́ máa gbọ́ o? Àlùjọ FM òun lẹ fẹ́ máa gbọ́. Bàbá ní bàbá ní bàbá ní Àlùjọ FM lẹ fẹ́ máa gbọ́. Àlùjọ FM, iwájú la wà, lókè lókè lẹyẹ ń fọhùn.
Ẹ káàbọ̀ padà látẹ̀ka àpolówó ọjà wa níkànnì Àlùjọ.
Ayé ìyàwó ànájà ní o ẹ̀dá ayé.
A wà lójú òpó Facebook at Àlùjọ FM, lórí TikTok Àlùjọ FM, lórí Instagram Àlùjọ FM, lórí YouTube Àlùjọ FM.
Máa fi gàngàn fà ló fà.
Bẹ́ẹ̀ ṣe wọ́n wò wọ́n, ẹ bá ní ṣí akíní ọ̀hún lógúnlógún. Ẹ ṣe ẹ bá wa ṣí rẹ̀ lọ́gbọ̀nlọ́gbọ̀n káwọn èèyàn jàǹfààní ẹ̀. Níbo gangan láti gúnlẹ̀?
Ayé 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 ìyàwó ànájà ní o ẹ̀dá ayé rọra o. Ayé kánjú.
Adétọ̀nà Àlàbí di gbogbo ẹni táwọn èèyàn ń káwọ́ sókè ṣe túwálè fún pé bàbá ẹwẹ́ fún wa ní nǹkan náà.
Ayé ayé ayé
Mọ́tò gbà nílò.
ayé rọra o.
Mo sọ fún yín pé ó dalé yìí wó tún lè yí kọ́ lálájà méjì tó ṣe ringindin. Pásítọ̀ chọ́ọ̀chì wọn ló wá sílé yìí.
Fa ló fa rògbòdìyàn o. Ayé kánjú. Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá ayé yìí.
Pásítọ̀ tún ṣàdúà fún Adétọ̀nà Àlàbí, fún Abídèmí.
Ọba fi sílẹ̀ ní ayé.
Ẹ wò ó, èrò pọ̀ lọ́jọ́ tí wọ́n ń sílé yìí. Bẹ́ẹ̀ ni gbogbo ọmọge àdúgbò náà ti fọ́ fún Abídèmí.
Ayé ayé.
Ẹ mọ̀ pé obìnrin ò kì í rówó sójú, wọn sì kì í lówó sójú.
Ayé kánjú.
Ẹ̀yin obìnrin, ẹ má bínú o, àmọ́ ètò ló kàn án.
Ó máa
Ẹ jẹ́ sọ pé àwọn ọmọ ayé ìsìn,
Rògbòdìyàn o. Ayé kánjú.
àwọn kékeré nínú 100% àwọn ọmọ ayé ìsìn tí wọ́n jẹ́ obìnrin, ọ̀dọ́mọbìnrin,
Lọ ẹ̀dá ayé yìí.
98% ni wọ́n lè fowó gbé lọ. Adéta Abídèmí.
Ọba fi sílẹ̀ ní ayé kánjú.
Ó ṣe bẹ́ẹ̀, ó di ààyò gbogbo àwọn ọmọbìnrin o.
Ayé ayé ayé.
Gbogbo wọn ń wá clinching.
Ọjà ní o ẹ̀dá ayé rọra o.
Hi bro, ẹ jẹ́ kí n gba WhatsApp number yẹn, a máa sọ̀rọ̀ WhatsApp lórí owó yìí.
Mi ò tó máa.
Níbi tó ti rówó, ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ṣe é mọ̀ ọ́. Àwọn Yorùbá máa ní ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin.
Máa ṣe dára lọ ẹ̀dá ayé yìí.
Ó wá póríṣiríṣi. Ẹni tó ṣe bẹ́ẹ̀, ẹni tó lọ ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, tó kú òlóko wọn, tó gbèkó lọ, tó lọ ṣiṣẹ́.
Ọba
Bóyá alábàárù ní í ṣe lẹ́kọ̀ọ́, ọwọ́ dìgbà ọdún òun náà ti wá owó, ti ra aṣọ, ó ti lọ gbé fún télọ̀. Ẹ sáà bá mi bẹ́ ẹ bẹ́ ẹ bá ń bẹ́ sára. Ó sì ń sọ láàrú lẹ́kọ̀ọ́. Ó wá dé oko wọn pẹ̀lú aṣọ yìí, gbogbo wọn wá ń kí kíní kan ti dé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kí, gbogbo abúlé bẹ̀rẹ̀ sí ní kí káàbọ̀. Gbogbo agboolé ló mọ̀ pé ó wọ̀lú lọ́jọ́ náà.
Dára lọ ẹ̀dá ayé.
Òun náà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí olówó. Owó tí ó ná ti rárá kó sápò, bóyá owó ṣe oṣù 6 ló rárá ṣe bẹ́ẹ̀ ló dá pamọ́.
Sílẹ̀ ní.
Ó wá débẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fún wọn lówó, ìwọ gbà, ìwọ gbélé, ìwọ gbélé yìí. Àwọn ará agboolé
Ayé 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 àwa náà jà ní o.
wọn ní olówó ẹbí àwọn ti dé, olówó àárín àwọn ti wọ̀lú. Wọn ò sì mọ̀ pé ìsàlẹ̀ owó rẹ̀ ẹ̀gbin gbòòrùn ni. Ó gbàárù oògùn gbẹ, ó gbàárù àbíyá ṣe bẹ́ẹ̀, gbogbo ara ń rùn.
Ayé rọra o.
Ó gbàárù, ó gbẹrù lọ́wọ́ ọmọ inú ẹ̀ kó lè bá àfi rówó gbà.
Ó máa fi gan.
Àmọ́ gbà tó dábúlé, wọ́n ṣe bí ọba. Àwọn Yorùbá tún ní ẹni tí ò lè ṣe bí adé, tí ò lè ṣe bí kinní kan lọ, ẹni tí ò lè ṣe bí aláàárù lọ́jà ọba, ẹni tí ò lè ṣe bí aláàárù lóyìnbó kò lè ṣe bí adégbọ̀rọ̀ lọ́jà ọba. Ó ṣe.
Bá fi sílẹ̀ ní.
Ó ṣe bí aláàárù lẹ́kọ̀ọ́, ó dé agboolé wọn dọba. Bẹ́ẹ̀ ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ọmọ ẹlẹ́gbin gbogbo ẹni tó ṣe bẹ́ẹ̀ tó lúwa fún ṣó mọ tóun náà là kọjá.
Ayé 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 ìyàwó.
Ẹlòmíì á máa wo olówó mi bíi kó ṣubú, ẹlòmíì á máa wo olówó mi bíi kí gbogbo ohun tó kó, gbogbo ohun tó fowó dè mọ́lẹ̀ kó sì parun lójú rẹ̀.
Ọkọ̀ fà.
Ihun tó fi kó owó yẹn jọ, só mọ̀ bóyá ogun rẹ̀ ni? Ó mọ̀ bóyá òun náà gba bí ẹ̀gbin kọjá kóun lè bá a kó owó yẹn jọ.
Ṣe sáré.
Ó mọ̀ bóyá òun náà tẹ̀ fọmọ inú rẹ̀ kó lè bá a sáàrí tọwọ́ rẹ̀ gbà fi ṣe kó náà tiẹ̀ fi níláárí láyé. Ọwọ́ ń bínú rẹ̀ pé kí gbogbo ohun tó ti fọwọ́ òun kójọ kó kàn gbiná lójú rẹ̀. Ẹ rántí pé ẹ̀san ń bẹ, àmọ́ bí mo ti padà kí n padà síbẹ̀ lórí ọ̀rọ̀ Abídèmí. Abídèmí tẹ́ ń wò yìí, ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ó lẹ́gbin gbòó, torí pé ẹni tó lo àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ tí bàbá alájò ní ó mú wá yìí, ọmọbìnrin náà kìje láyé o, ó gbé ó sì pọ̀jẹ̀ tẹ́ ẹ jáde láyé ni.
Ayé ayé yìí. Fa ló fa rògbòdìyàn.
Ṣé ẹ mọ̀ pé odidi èèyàn lè pè lówó rẹ̀?
Máa ṣe sáré jù.
Adétọ̀nà Àlàbí wá wò ó pé kí lòun lè máa fi ṣe bójúbójú tó fi rò pé òun gangan ló gbòòrò tóun fi dolówó ayé.
Ilé ayé yìí àfọwọ́bá fi sí.
Abídèmí
Ayé
ló bá ṣe kinní àwọn gas plant tó máa ń ṣe kinní àwọn gáàsì ńlá yẹn tó máa ń ṣe òun ló bá ṣe é, ó ṣe sí ibi àtiwọlé agboolé wọn ládùúgbò wọn. Ó ṣe é ṣe ringini, ó wá kọ́ àwọn èèyàn bẹ̀ kan máa ṣiṣẹ́ ká má bàa fura sí pé bolo ti ń rówó.
Kọfà ló fa.
Mo sọ fún yín pé bàbá alájò ní kó máa pa ẹyẹ ilé funfun sínú gbá yìí, ìgbà tí wọ́n faṣọ pawé ní àlẹ́sì ẹ̀ẹ̀mejì ní àárín oṣù kan.
Àfọwọ́bá fi sílẹ̀ ní. Ayé
Ẹ wò ẹ̀yin kọ́ yìí, nígbà tó di bóyá bí ó lé oṣù, ó lé ọdún kan, oṣù kan lé ọdún kan,
Ọjà ní o ẹ̀dá ayé rọra o.
ni bàbá alájò bá pè é kó máa bọ̀ ní wàrà ń ṣe sá.
Tó máa fi gàngàn fa.
Ó lóun ò rántí sọ fún un wípé ájò eléyìí tí wọ́n ṣe fún un tó sọ́dọ̀ lówó yìí.
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá ayé yìí.
Ó ní kó wọ́n má parọ́ fún Abídèmí. Ó.
Ó ní ọdún 12 péré ló ní tí ó lò lókè èèpẹ̀.
Ọba fi sílẹ̀ ní ayé.
Nínú ọdún 2 ló ti lọ́dún kan mẹ́, ó kù 11 years, ọdún 11. Ah, oògùn bo Abídèmí, oògùn ọkọ̀ bò ó. Bàbá ẹ ṣe lè ṣerú eléyìí, kí ló dé tẹ́ ẹ sọ fún mi? Ah, èmi ò ṣe mọ́ o.
Ayé ayé ayé.
Bàbá alájọ bá rẹ́rìn ìyàn kèkèkèkè, ó ṣe mọ́ kíni àìtẹ̀sẹ̀ bodò ká tún mọ́ kígbe òtútù.
Ohun ọwọ́ mi ò tó.
Bàbá, kí wọ́n lọ́nà àbáyọ ń gbà náà?
Ló fa rògbòdìyàn. Ayé kanjú.
Ọ̀nà àbáyọ rèé.
Máa ṣe sáré ju ká.
Ìntò lò fi pèlò owó rẹ nígbà àkọ́kọ́ náà ló lọ wá wá o. Àwọ̀tẹ́lẹ̀ ọmọbìnrin náà ló lọ wá wá.
Àfọwọ́bá fi sílẹ̀ ní.
Ọdọọdún sì lọ́ọ́ mọ ṣé torí ìkan dúró fún ọdún kan. Ah! Ó dá bàbá ẹ̀ ìyún sì fi ní lọ́kàn balẹ̀, òun ó ṣe bẹ́ẹ̀, òun ó wá àwọ̀tẹ́lẹ̀ ọmọbìnrin wá. Bàbá alájò wá fún ní ọjọ́ pé ọjọ́ 7 lòun fún un, tí ó bá mú àwọ̀tẹ́lẹ̀ ọmọbìnrin wá,
Ló fa rògbòdìyàn.
nǹkan ò yẹn o, ariwo sọ̀lẹ̀ ẹ̀wọ̀n.
Máa ṣe sáré ju kádàrá lọ.
Ẹ̀yin kọ́ yìí ni.
Ayé yìí o.
Mo sọ fún yín pé gbogbo ọmọbìnrin àdúgbò ni wọ́n fẹ́ kírèjì mọ́ Abídèmí.
Sílẹ̀ ní.
Àwọn kan tiẹ̀ tún ṣe bẹ́ẹ̀, wọ́n tún rí post ẹ̀ lórí Instagram pé ah, ọmọ guy yìí ọ̀tọ̀. Àtún obìnrin mi àtún post picture rẹ̀ tó wà sexy, àtún tag Abídèmí kó lè bá àṣà chat òun up. Ah, mẹ́wàá ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́mọbìnrin ayé ìsìn ni wọ́n ti forí lùgbàdì aburú. Ọlọ́run dákun má jẹ́ káwọ́ forí lùgbàdì aburú.
Máa ṣe sáré.
Mo sọ fún yín pé àwọn tí wọ́n click máa dé Abídèmí wọ́n pọ̀ púpọ̀.
Ilé ayé yìí àfọ.
Kò nira fún pé bóyá pé ó wá tiẹ̀ wò pé bó lòun ó ti rí àwọ̀tẹ́lẹ̀ ọmọbìnrin.
Ẹ̀dá ayé rọra o.
Abídèmí pè kan nínú àwọn
Ohun ọwọ́
oníṣèréǹgè rẹ̀, ó ti yé yín.
Ló fa rògbòdìyàn. Ayé kanjú.
Nígbà wọn ṣeré tán, Adétọ̀nà Abídèmí ti ṣe bẹ́ẹ̀, ó ti dọ́gbọ́n mú àwọ̀tẹ́lẹ̀ yìí.
Ayé yìí o. Ayé kanjú. Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀ ní.
Nígbà tílẹ̀ mọ́ tí yẹn bẹ̀rẹ̀ sí ní wá àwọ̀tẹ́lẹ̀, ah babe mi máa rí kinní mi bóyá ó ti jábọ́ ní ẹgbàgbé ẹ̀ máa fẹ́ lówó kó lọ́ra mi.
Fa ló fa
Òun náà tètè fura, pánsòsì fura báyìí, pánsá jánà àjò fura àjájì.
Máa ṣe sáré.
Ẹ mọ̀ pé bónílé ò bá fura, ó di dandan kó lè fi ọjọ́ kan ká fi kó gbogbo ilé lọ.
Ilé ayé yìí àfọwọ́bá fi sílẹ̀.
Àbídèmí ẹ wò ó, bá mú àwọ̀tẹ́lẹ̀ yìí, ó gbọ́dọ̀ bàbá alájò lọ.
Ayé ìyàwó ànájà ní o, ẹ̀dá ayé rọra.
Nígbà tó dọ́dọ̀ bàbá alájò, èèmọ̀ ló bá o. Tẹ́ ẹ bá gbọ́n tó ṣẹlẹ̀,
Gàngàn fa ló fa rògbòdìyàn.
àánú ó ṣe yín. Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè. Púpọ̀ nínú àwọn tá a jọ ń gbé ayé yìí, ọ̀pọ̀lọpọ̀ ti di kòròfo.
Ayé yìí o.
Kí gangan ló ṣẹlẹ̀? Nígbà tó dọ́dọ̀ bàbá alájò, tí bàbá alájò mú àwọ̀tẹ́lẹ̀ tó mú wáyé, ó sọ sínú gbá.
Ayé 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 ìyàwó ànájà ní o.
Kàkà kó sọ èéfín kó yọ lókè, nǹkan kò yọ o. Bàbá alájò ní ẹni tó mú àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ wáyé, wọ́n ti lò ó.
Tó máa fi gàngàn fa rògbòdìyàn. Ayé.
Ọjọ́ 7 kù ọjọ́ 4, bàbá olówó Abídèmí bá ṣe bẹ́ẹ̀, ó bá dé bàbá, ó dáa, kò sí wàhálà, òun ó tún lọ mú mi wá.
Ànájà ní o, ẹ̀dá ayé rọra o.
Ló bá chat kan nú àwọn tó máa ń send kinní sí lórí fóònù.
Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fa ló fa rògbòdìyàn.
Nígbà tó chat, ìyún náà orí láti ìpínlẹ̀ Èkó kẹ́yìn wá gbé Èkìtì lọ. Kábíyèsí lẹ́dùnmarè, obìnrin àtowó, ẹ̀yin ìyá wa kọ́ àwọn obìnrin ayé ìsìn ni o.
Ilé ayé.
Nígbà tí ìyẹn dé, wọ́n jọ ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe. Olóòórọ̀ ọjọ́ kejì, ó tún mú àwọ̀tẹ́lẹ̀ yìí, Ó di ọ̀dọ̀ bàbá alájò.
Ayé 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 ìyàwó náà.
Ẹ má jẹ́ ń tàn yín, bákan náà ní nǹkan sórí, bákan náà ní nǹkan rí. Wọ́n ti lu eléyìí náà.
Ohun ọwọ́ mi
Kí a ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ló fa.
Ó kọ ọjọ́ 3 fún Abídèmí. Nígbà tó tún di ọjọ́ yìí náà bákan náà, ó tún gbé ẹlòmíì sùn mọ́júmọ́.
Ká dára lọ ẹ̀dá ayé yìí.
Ó ti mú àwọ̀tẹ́lẹ̀ arábìnrin yìí, ó ti mú, àmọ́ gbà lẹ́mọ̀ eyín yarí, ó ní bá mú nǹkan mi, bí bẹ́ẹ̀ kọ́ ń pariwo lé ọ lórí. Kò tún rí eléyìí mú. Ó kọjọ́ 2 fún Abídèmí.
Rògbòdìyàn.
Àmọ́ nígbà tí ó ṣe kí n lè gé ìtàn mi lóní péńpé,
Ká dára lọ.
ìkan nínú wọn forí lùbàdì aburú, ó rí àwọ̀tẹ́lẹ̀ rẹ̀ mú, wọn sì tí ì lo wọn. Abídèmí lò ó.
Èyí àfọwọ́bá fi sílẹ̀ ní.
Arábìnrin náà kò sì kìje láyé tí ì jáde láyé, ọgbẹ́ tí ì kú ni. Kò síbi táwọn òbí rẹ̀ ò gbé dé, àmọ́ aṣọ ò bọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ti hòhò wọjà, nǹkan ti yan.
Ohun ọwọ́ mi ò tó máa fi gàngàn fà ló fa rògbòdìyàn.
Ẹni tí Ọlọ́run ó mú kò ní lé tí ó fi mú.
Máa ṣe sáré ju ká dára.
Ọjọ́ kan ọjọ́ kan lọ́wọ́ pálábá Abídèmí, lọ́wọ́ pálábá rẹ̀ ṣẹ́gi. Ẹ mọ̀ pé bọ́wọ́ pálábá bá ṣẹ́gi, ẹni tó digi mú tọwọ́ rẹ̀ wá yẹ̀gẹ̀rẹ̀, ẹ mọ̀ bí ó ṣe bára rẹ̀. Ǹjẹ́ kí gangan ló ṣẹlẹ̀?
Fi gàngàn fà ló fa.
Ìtàn yìí ìyókù dọ̀là. Àní sọ́tọ́ lóde.
Máa ṣe sáré ju ká dára lọ ẹ̀dá ayé yìí o.
Ọ̀yáwálé Victoria bá wo àwọn tí wọ́n ti ń kàn sí mi lójú òpó abánidọ́rẹ̀ẹ́ Facebook wa.
Ayé yìí àfọwọ́bá fi sí.
Àmọ́ ṣáájú, ẹjẹ́ ń lọ sẹ́ka àpolówó ọjà. Nígbà ń bá dé látẹ̀ka àpolówó ọjà, ẹ sì gbọ́ wìrìwìrì alárò jàgbá nǹkó gbé nǹkan hanu. Ètò Ayé Nǹkanjú tẹ̀sán wájú o. Alásọ̀yé ló kọ́ tèmi.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Fuminic Integrated Service is the number one in Nigeria. Our services are comfortable, reliable, and enjoyable. We are always there for you whenever you are in need of dispatch bike delivery, bills payment service, international courier, general logistics service, POS service, and also terminal purchase. You can call or DM on WhatsApp on this number 081 35 89 4703.
Fuminic Integrated Service is the best for you. Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé tó ko, orúkọ mi ni Afeez Ẹniọlá tí gbogbo wa mọ̀ sí Oníléré. Kò sí nǹkan méjì tí mo ṣe wá bí ju pé mo fẹ́ jẹ́ kẹ́yìn ara ilé kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wo Àlùjọ FM online TV station ni.
Mọ́mì Tósìn, látìgbà tẹ́ ẹ ti wà lórí social media yìí, wọ́n ṣe like, wọ́n ṣe love, wọ́n tún fi comment jẹ yín yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá gbà mí, ó mà sún mi o. Látìgbà tí mo ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọn ò share, even wọ́n tún fi comment jẹ mí níyà. Kí lọ̀nà àbáyọ?
Ìyá Tósìn, mo sọ fún yín, ẹni mọ̀nà là ń tẹ̀lé. Iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM ló ní pé ká ṣe like, comment àti viewer. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí followers tó jẹ́ níhùn lórí social media, lórí Facebook ní Instagram, TikTok, YouTube, ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM. Ẹ pè wá àbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa 08028394626. Lẹ́ẹ̀kan sí, 08028394626. Ogun a ò ní viewer, a ò ní followers, ìyẹn ti dohun ìgbàgbé o. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM, àwa ni bàbá.
Rédíò wo lẹ fẹ́ máa gbọ́ o? Àlùjọ FM òun lẹ fẹ́ máa gbọ́. Bàbá ní bàbá ní bàbá ní Àlùjọ FM lẹ fẹ́ máa gbọ́. Àlùjọ FM, iwájú la wà, lókè lókè lẹyẹ ń fọhùn.
Ẹ káàbọ̀ padà látẹ̀ka àpolówó ọjà wa níkànnì Àlùjọ.
Ayé ìyàwó náà ní o, ẹ̀dá ayé ẹ̀rọ.
Ẹ lè mọ láǹfààní àti òwá lójú òpó títí Facebook wa àtàlùjọ FM.
Lórí TikTok, Àlùjọ FM.
Tó máa fi gan.
Bákan náà lórí Instagram, Àlùjọ FM.
Ayé kanjú.
Lórí YouTube náà ní Àlùjọ FM láwà ń bẹ̀ o.
Máa ṣe sáré ju kádàrá lọ ẹ̀dá.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wò wá lójú òpó ti Facebook, mo lù yín lọ́gùn ẹnu. Àmọ̀mọ́ dáadáa, Margaret Emmanuel, wọ́n wà pẹ̀lú mi digbidigbi.
Ilẹ̀ ní.
Àbúrò òní kàn yín.
Ayé kanjú.
Ọlátúbọ̀sún Anífowóṣe, ẹ ṣeun púpọ̀ bọ̀dá mi, ojú òní tì yín. Ẹ ṣeun o, ẹ ṣeun, àmọ́ lóore níkànnì yìí, gbogbo ẹ̀yin tó ti ń darapọ̀ mọ́ wa.
Ọjà ní o ẹ̀dá ayé rọra.
Àjàó Bùsáyọ̀, ẹ ṣeun púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa ṣíẹ̀, tẹ́ ẹ ti ń like, tẹ́ ẹ ti ń comment, stroke ò ní mọ́wọ́ yín.
Máa ló fa rògbòdìyàn.
Kéédùn kó pọ̀ kó pẹ́, ṣókí báyìí náà lọ bẹ oge. Ká dúpẹ́ lọ́wọ́ àpò, ká dúpẹ́ lọ́wọ́ ọfà, ká dúpẹ́ lọ́wọ́ òtafà.
Ayé kanjú.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ọ̀nà tó rọ́ tọ́fà gbà tó fi mọ́mọ ẹranko.
Ayé yìí àfọwọ́bá.
Ẹ mọ̀ pé bọ́sọ̀ ò bá jọ ọrùn òní dọ̀pá.
Ayé.
Bí ò bá sẹ́yìn olólùfẹ́ wa, orí wo ò ní wù. Ẹ ṣeun púpọ̀, àmọ́ lóore o.
Ayé ayé ìyàwó ànájà ní o ẹ̀dá ayé rọra o.
Ǹjẹ́ ló kọ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ tá a wà yìí, ló kọ King Sikiru Àyìndé ọmọ Adékọ́lá, ọ̀gá tiwa nìyẹn, àlùjọ gangan fúnra rẹ̀.
Kọ̀fà ló
Bákan náà ló kọ amójú ẹ̀rọ mi tí bá mi gbé sókè, tí ń bá mi gbé sílẹ̀, tó ń jẹ́ kẹ́ ẹ máa gbọ́ mi, tájọ wà nílé agbára. Ọ̀yáwálé Victoria àjọ wà nílé agbára ni.
Ayé ayé ìyá.
Rachel Banaike àjọ wà nílé agbára. Good evening, good evening, this is news at 6 p.m. Ọlọ́run má jẹ́ kí bí ṣe máa ń ka news náà, Ọlọ́run má jẹ́ kéèyàn mi ọyọ.
Máa fi gàngàn.
Bákan náà Muhammed Akànrẹ́ àjọ wà nílé agbára ni. Ẹ wò ó.
Máa ṣe sáré.
Ẹ jẹ́ n máa dágbére lórí ètò mi, ń dágbére láyé, orí ètò ni mo ti ń dágbére o. Ìyókù tún dọjú ajé Monday tá a máa pàdé lórí àkọ́tún Ayé ń Kánjú. Ó yá o, a máa tẹ̀síwájú nínú ìtàn yìí lọ́jọ́ ajé Monday.
Ju kádàrá.
Títí ìgbà náà, ire ayọ̀ àtàláfíà láfi pàdé. Àní gbúrò aburú sẹ́nì kọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè. Ẹ wo, ẹ má jẹ́ ká wà ní, ẹ má jẹ́ ká sáré ayé. Àfọwọ́bá àfin ilẹ̀ nílé ayé jẹ́, ẹ má wá ayé máa ya ẹ̀dá aráyé. Bẹ́ẹ̀ ni ẹni tó kọrin náà ti kú, Waheed Àríyí, Ọlọ́run bá ní fọ̀run kẹ́ wọn.
Máa ṣe
Àwa náà ṣe àfọwọ́bá àfilẹ̀ gbogbo tó léwu ká fi oògùn kójọ, ká fi kójọ nítẹ̀gbin, gbogbo ẹ̀ náà ládàálẹ̀.
Ilé ayé.
Jẹ́ títí ọ̀la táwọn pàdé lórí Tìbáríkà Jímọ̀ ni mò ń dágbére lórí ètò Ayé ń Kánjú fọ̀sán tòní wípé ó dàbọ̀, ire àtayọ̀ la fi pàdé o, ó dàbọ̀.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Fuminic Integrated Service is the number one in Nigeria. Our services are comfortable, reliable, and enjoyable. We are always there for you whenever you are in need of dispatch bike delivery, bills payment service, international courier, general logistics service, POS service, and also terminal purchase. You can call or DM on WhatsApp on this number 081 35 89 4703.
Fuminic Integrated Service is the best for you.
Fuminic Integrated Service. We are always at your service. Fuminic Integrated Service. We are always at your service.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní tilé tó ko, orúkọ mi ni Afeez Ẹniọlá tí gbogbo wa mọ̀ sí Oníléré. Kò sí nǹkan méjì tí mo ṣe wá bí ju pé mo fẹ́ jẹ́ kẹ́yìn ara ilé kẹ́ máa ṣe kí ni, kẹ́ máa wo Àlùjọ FM online TV station ni.
Mọ́mì Tósìn, látìgbà tẹ́ ẹ ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọ́n tún fi comment jẹ yín yà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ wá gbà mí, ó mà sú mi o. Látìgbà tí mo ti wà lórí social media yìí, wọn ò ṣe like, wọn ò ṣe love, wọn ò share, even wọ́n tún fi comment jẹ mí níyà. Kí lọ̀nà àbáyọ?
Ìyá Tósìn, mo sọ fún yín, ẹni mọ̀nà là ń tẹ̀lé. Iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM ló ní pé ká ṣe like, comment àti viewer. Gbogbo ẹ̀yin tẹ́ nídìí followers tó jẹ́ níhùn lórí social media, lórí Facebook ní Instagram, TikTok, YouTube, ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM. Ẹ pè wá àbí kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp number wa, 08028394626. Lẹ́ẹ̀kan sí, 08028394626. Ogun a ò ní viewer, a ò ní followers, ìyẹn ti dohun ìgbàgbé o. Ẹ máa bọ̀ nílé iṣẹ́ alálùbáríkà Àlùjọ FM, àwa ni bàbá.